Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá ti ń bẹ láyé, kò sóhun tá a ní gbọ́ tán. A sì rírú eléyìí rí o, mebẹ́rù lásán la fi ń dábàrà wa. Àtìrẹ́ni ó dádé tó lọ́jọ́ 5 lórí ìtẹ́ tó kú. A sì ti rẹ́ni tó kú sí pẹ̀bí tó ṣẹni gbogbo ní kàyéfì. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété, mebẹ́yìn lọ́mọ ajíjẹ kàtán báwọn tún mú kọ́ yan gan. Mo gbọ́ pé ilé ẹjọ́ yọba Afọlábí Ghandi Ọláoyè, ọba tí wọ́n jẹ láìpẹ́. Kí ló dé? Mo ní kí lohun tó dé tẹ́ ẹ wá yọba tí gbogbo ayé ti gbọ́ pé òun lọ́ba Ògbómọ̀ṣọ́ lórí àpèrè bẹ́ẹ̀? Ẹ gbọ́ náà o, ṣé kì í ṣe lára èpè tá ó lẹ̀ fi lọ́lẹ̀ lọ́jọ́ sísì rèé? Àá ti gbọ́ pọ́ba tó wọ̀ pẹ̀bí tẹ́ ẹ dé ládé nílé ẹjọ́ yọ. Kí lẹ fẹ́ jẹ́ ó jẹ́rè tí ẹni gbogbo ayé ti mọ̀ láládé? Àtìrẹ́ni tí wọ́n yọ bẹ́ẹ̀ tó sì lọ bínú para ẹ̀ lérò náà. Ebi ní pani bákan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ láyé ọ̀rọ̀ nílé ayé àwa ẹ̀dá. Àtìrẹ́ni tí wọ́n yọ bẹ́ẹ̀ tó máa gbójú tó máa padà sídìí iṣẹ́ tí ń ṣe. Ọ̀pọ̀ ni ó sì sọ pé kàkà kéku ó má jẹ sèse, ṣé ẹ fẹ́ gbọ́, yóò fi ṣàwàdà ló yẹ kù. Ọ̀rọ̀ ọmọ Yorùbá ti sú mi. Sẹ́ni tó ṣe pé ṣe ìránṣẹ́ la gbọ́ tí ń ṣe lókè òkun tẹ̀sí ni ó wá dádé. Ẹ fẹ́ràn sórí oúnjẹ fọ́mọ, ẹ sì tún yọgbà tì í. Ṣé ẹ fẹ́ kọ́mọ ó kú ní dán? Ó jọ pé fágan ò ṣiṣẹ́ mọ́ lórí àtijọba ọmọ Yorùbá. Kílé ẹjọ́ wá pàṣẹ kí wọ́n yọ ẹni tán ní fámú. Sẹ́ẹ̀rí kó sẹ́ni gbogbo ní kàyéfì. Ohun tó lè fa kayọba aládé bí ẹni yọ jìgá táwa gbọ́njú mọ̀ sí rèé. Nínú kẹ́ni tá a dé ládé ojú ọmọ àlè tàbọ̀ ọmọ àtọ̀húnrìn wá, irú wọn lálẹ́ ní kó lọ rọ́kúnlé kí wọ́n má ṣe dérú wọn ládé ọlọ́ba, tàbí kọ́ba ó láṣìṣe kó ti ṣekú pa ẹnìkan kó jogún àwọn èèyàn máyé, tọ́ba ò sì jẹ́ mọ̀ọ́sùwọ́n tẹ̀lẹ́ ní táyé ń wá tó ti lọ́ràn tó ti dá sókè òkun. Kí ló wá dé? Ẹ dákun, ẹ jẹ́ kẹ́ni ifá mú, ẹ jẹ́ kó dádé ọlọ́ba, ẹ jẹ́ ó gbà péré bàbá ẹ̀. Mẹ́bẹ́ni tẹ́ ẹ lẹ́ẹ̀yẹ̀wò fínífíní la gbọ́ tí Ghandi Afọlábí Ọláoyè ṣe kẹ́ ẹ tó gbìmọ̀ pọ̀ láti rèé dé ládé. Sẹ́ni ó jọba tó lọ́wọ́ àṣẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú. Kí ló ń tẹ́ ẹ tún fẹ́ kọ́mọ ọba ó ṣe? Sẹ́ni gbogbo ìlú ti parapọ̀ tí wọ́n nawọ́ ẹ̀ sókè pé òun làwọn fẹ́, sóun lẹ fẹ́ lọ́wọ́ agbára tẹ́ ẹ fẹ́ yọrú ẹni bẹ́ẹ̀ nípò.
Bẹ́ẹ̀ ni o, adájọ́ lè dájọ́ pé kí wọ́n yọba. Ọba náà sì lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti pẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Bóyá bàbá náà ò ṣe normal, because a kì í láhùn ká níyì. Ẹni tó bá ti lè ṣe normal, irú wọn ní dádé ọlọ́ba. Títọ̀ tó ń bá ń bínú, títòsí ń pariwo, ẹni táwọn ìlú ń gbé gbé gẹ̀gẹ̀ pé òun làwọn fẹ́, a sì perú àwọn méjì bẹ́ẹ̀. A ṣe normal fápá ọ̀tún, a tún ṣe normal fápá òsì. Case closed.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀rọ̀ sùnùkùn, ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọba ìlú Ògbómọ̀ṣọ́, mo fọlọ́run búra kò tó pọ́n. Mẹ́bílẹ̀ yìí ṣàlàwà táwọn kan ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ pírẹ́sídẹ̀ǹtì tá a ṣẹ̀ṣẹ̀ yàn tí í ṣe Tinubu. Ẹgbọ́n náà, ta ló wá borí ogun? Ẹ̀yin afọbajẹ káàkiri orígun mẹ́rin àwa Yorùbá, Ọlọ́run ni ó gbà yín. Ohun tẹ́ ẹ fẹ́ jẹ kò jẹ́ ẹ lọ́gbọ́n lórí. Ká ṣe kábíyèsí fúnni lónìí, ká tún gbógun sọ́ba lọ́la, sẹ́ẹ̀rí pé wá kù díẹ̀. Ọba tó ti wọ̀ pẹ̀bí, ẹ dákun, ẹ má dánwò lásà, ẹ má ṣe jẹ́ káwọn onílẹ̀ ò bínú. Pélé ẹjọ́ gan tiẹ̀ pa láṣẹ pé kí wọ́n lọ yọba. Ó yẹ kẹ́ ẹ lọ gbé tutù. Ẹ̀yin ìlú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ lọ sóhun tó yẹ kínú àwọn alálẹ̀ ó fi dùn. Ẹ má ṣàṣemáṣe, ojú lásán lẹ rí àwọn tí ń bínú tí wọ́n jẹ́ òrìṣà ìlú Ògbómọ̀ṣọ́. Tí wọ́n bá yọ bọ̀m̀bọ̀ jáde síta, àtòníwá àtẹlẹ̀yìn àtẹni tó pẹjọ́ pẹ̀lú ẹni tí wọ́n pè lẹ́jọ́, gbogbo yín lẹ́ẹ̀ forí ko. Ẹjọ́ lọ ṣe normal, kẹ́ ẹ yé sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ gbẹ́bọ kó tó di pópẹ́ kọjọ́ tó tẹnu bepo. Gbogbo orígun mẹ́rin ìlú ni kẹ́ ẹ lọ rèé ṣètùtù sí kínú àwọn alálẹ̀ ó dùn. Ọba olóṣèlú yàtọ̀ gédéǹgbé sọ́ba tí fàtàbí àwọn alálẹ̀ mú. Ẹ dákun dábọ̀, ẹ má ṣe jẹ́ kógun ó wọ̀lú Ògbómọ̀ṣọ́. Ẹ.
Má ṣe jẹ́ káwọn ẹ̀yà tó kù ó fi wá pa mìrìndìn. Ẹ má ṣe jẹ́ kí wọ́n fi lọ́balọ́ba yọnu. Ẹ jẹ́ kí Prince Afọlábí Ghandi Ọláoyè, ẹ dákun dábọ̀, ẹ sì jẹ̀wó ráyé gbé. Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó gbádùn orí ìtẹ́ bàbá ẹ̀.
Kí la ti gbọ́ pé ilé ẹjọ́ ló kù tí ó máa gbójú sí àwọn baba ńlá baba wa ṣe? Kò ṣẹlẹ̀ rí. Ifá níyan ọba aládé sórí ìtẹ́. Nísìnyí báyìí, ó ti wá di ọ̀rọ̀ kóòtù ni ó sọ pé lágbájá la fẹ́, tàmẹ̀dò ní ká yọ nípò. Irú èyí ò ṣẹlẹ̀ rí, bí ẹni tí ń fojú egbò tẹlẹ̀ ni. Ṣé ẹ wá rí pé ó gbẹnu tán? Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun, ṣé bá wọ́n ti sọ pé ogun òjàjàjà kó kó wọn lÓgbómọ̀ṣọ́ rí. Ẹ má ṣe jẹ́ kí ogun abẹ́lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ ọba, ẹ má jẹ́ kó bàlú Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ ṣe normal, ẹ pera yín jọ, ẹ wọnú yẹ̀wù, ẹ sọ ní tùbí ntùbí, because Yorùbá ló sọ wípé a kì í ti kóòtù dé o, ká tún wá dọ̀rẹ́.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Sẹ́ni tí ò tí ì pósù 2 lẹ fẹ́ gbáyọ lórí ìtẹ́. Ẹ dákun dábọ̀, ẹ má ṣe jẹ́ àfẹ̀tánú ṣe é. Ojú Olúwa ń wẹni gbogbo. Kẹ́ni ó jọba ó fọgbọ́n orí ṣe é, owó ló lè ṣe é. Ọ̀rọ̀ ẹnu tàbí ìwàásù kọ́, owó ní fáńfẹ́. Ṣé kí n má parọ́, ifá kan ò gbọ́ wàhásù. Ọ̀ọ́nìrìṣà, Àwùjalẹ̀ níjẹ̀bú, Ọ̀ràngún Ilé Ìlá, Òṣèmàwé lòǹdó, ẹ bá wọn dá sí i. Ọwọ́ Ọbọ̀kún pẹ̀lẹ́yìn lọ́balọ́ba. Ikú tí ń pojú gbẹ̀ ni òwe lọ̀rọ̀ yìí jẹ́. Ẹ bá wa dá sí i. Ẹ má ṣe jẹ́ kógun ó jàlú Ògbómọ̀ṣọ́. Ẹ ṣèpàdé àlàáfíà kóhun gbogbo sẹnu re. Ẹ sọ̀tún, ẹ tún sòsì, ẹ jẹ́ kógun omi. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ o láṣẹ lọ́wọ́ Olúwa, a ò ní kékònà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀. +2.